Àjẹkúnyà ni ó jẹ, àjẹkúnyà ni ó jẹ, ẹni tí ò tó ní nà tó ń dènà déní. Àjẹkúnyà ni ó jẹ Portable àjẹ. Ẹ wo, Portable ti forí jalè àgbọn, ó ti forí jóná, ó dẹ̀ ti ń gbóòórùn ara ẹ̀ báyìí. Àwọn ọmọ mi, ọmọ Olúfimọ́ mátàgbàmọ́lẹ̀, wọ́n ní Portable ti tàgbàmọ́lẹ̀ o, dandan dẹ̀ ni kórí já àgbàlagbà. Portable ọmọ Lálọ́mí, wèrè olórin, ó ti kówó lórí ọjà tí ò ní lè sanwó ẹ̀. Gbogbo àwọn ọmọ Olúfimọ́ àtàwọn tí ò ń ṣe Olúfimọ́ gan, wọ́n ti ń kó wọ̀tọ̀wọ̀tọ̀ bá Portable. Ẹ nínú fídíò yìí, ẹ gbọ́ bí wọ́n ti ń dá Portable lóhùn lọ́tùn lósìn. Àmọ́ Ọlọ́run bá Portable ṣe, ó tètè bẹ̀bẹ̀. Portable ti fẹnu ẹ̀ gbolẹ̀ o níwájú ọba orin. Ó ní, "Ẹ foríjì mí, ẹnu mi rèé, mo fi ń gbolẹ̀ níwájú yín kábíyèsí, n ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́, n sì ní í ṣe bẹ́ẹ̀ mọ́." Sodiq Àkọ́fẹ́ ọmọ ọba orin, òun náà gbáyà, ó fi ya Portable. Ó kó wọ̀tọ̀wọ̀tọ̀ yẹn fún Portable ní front and back. Ìjẹ̀bú Machala of Rẹ́mọ, òun náà ní kí n la Portable, ó jẹ́ wípé o ò mọ tí ń ṣe ẹ́ pa kíákíá, kó o lọ fẹnu rẹ gbolẹ̀ níwájú ọba orin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pe Portable ṣàkíyèsí wípé ó ní láti lọ ṣe apology video fún King Dr. Saheed Òṣùpá mátàgbàmọ́lẹ̀, àbí ńgbà tó o mú díẹ̀ nínú nǹkan ní nǹkan tó ní nǹkan sì sọ pé kó o fi nǹkan òun lẹ̀, tó o sì rí i pé wọ́n ní ìdí kinní yìí, ṣé kò ń ṣe pé ó yẹ kó o mú àwọn àgbàlagbà pé kí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó lè yọ̀ǹda kinní ọ̀hún fún ẹ ní tọkàntọkàn, tó wá bọ́ sórí ayélujára tó ń sọ̀rọ̀ kò bá kùn gbé sí King Dr. Saheed Òṣùpá? Ẹ wò ó nínú fídíò yìí, ẹ láǹfààní láti gbọ́ gbogbo bí wọ́n ti dá Portable náà lóhùn èsì ẹ̀, àti bí Portable Ọmọlálọ́mí bó ti fẹnu gbolẹ̀ tó bẹ̀bẹ̀ tó sì tọrọ ìdáríjì níwájú King Dr. Saheed Òṣùpá, ọba orin mátàgbàmọ́lẹ̀. Ẹ wò ó, tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, Gist Entertainment ni, níbi tá a ti máa ń mú wá front and back, tá a máa ń kó wá ní rẹ̀gẹ̀dẹ̀ fín fẹ́yìn olólùfẹ́ wa bó ti ń lọ nígboro ayé. Ẹ má bá mi click lórí subscribe button, ẹ bá mi like, ẹ kẹ́ bá mi share, ẹ drop comment yín, kí lẹ rí sí n tí ń ṣe Portable yìí. Ṣe àyè ni àbógun ìdílé, àbí kí ni ń ṣe Portable gan-an tí ń ṣe wọ́nranwọ̀nran báyìí? Ṣé kò tiẹ̀ yẹ kó tí ì kọ́gbọ́n ni pẹ̀lú gbogbo kìtìkìtì tó bá a lẹ́nu jọ́ mẹ́ta yìí, tó ń sá káàkiri, tó sá lọ sínú holẹ̀, tó ń wá wọn tí wọ́n bá bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn, ìmíì ló tún ra wọlé yìí? Kí ni problem Portable gan? Ẹ máa bá mi fi ṣọwọ́ sí comment section fídíò yìí. Ẹ ṣé o, ẹ nílò ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nígboro ayé.
Portable tí ò gbọ́n o, ẹ má sọ fọ́mọ tí ò gbọ́n kó yẹ finá ṣeré mọ́. Ẹ jẹ́ kójó ló fi máa mọ̀ pé kò dáa, kó súnmọ́ náà ló fi máa mọ̀ pé kò dáa, tó bá jò akọ́gbọ́n ló fi máa mọ̀ pé kò dáa. Portable tí ò gbọ́n o, ẹ má sọ fọ́mọ tí ò gbọ́n kó yẹ finá ṣeré mọ́. Ẹ jẹ́ kójó ló fi máa mọ̀ pé kò dáa, kó súnmọ́ náà ló fi máa mọ̀ pé kò dáa, tó bá jò akọ́gbọ́n ló fi máa mọ̀ pé kò dáa. Portable tí ò gbọ́n o, wèrè olórin, èmi gan Bìlìkì Wíṣkì, ọba àwọn wèrè. Kọ́ má sọ fọ́mọ tí ò gbọ́n o, ó máa kọ́gbọ́n toró ti tàgbà mọ́lẹ̀. Ẹ má sọ fọ́mọ tí ò gbọ́n kó yẹ finá ṣeré mọ́. Ẹ bá jẹ́ kójó ló fi máa mọ̀ pé kò dáa, kó súnmọ́ náà ló fi máa mọ̀ pé kò dáa, tó bá jò akọ́gbọ́n ló fi máa mọ̀ pé kò dáa. Ṣẹ́rí báyé bá fẹ́yàn náà máa ń pọ̀yàn ó lápọ̀jù. Ìwọ tán fẹ́ràn ṣọ́ra ṣe ò kó má lọ tẹ́ kàn rẹ́ra sílẹ̀ kó bà lè yẹ kalẹ̀. Má lọ gapá pé kò tilẹ̀ sírú ẹ̀ mọ́. Àpọ́n máa ń pààyàn, ó máa ń tẹ́ nípa nígbẹ̀yìn. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Báyé bá fẹ́ràn náà máa ń pọ̀yàn ó lápọ̀jù. Ìwọ tó fẹ́ràn ṣọ́ra ṣe ò kó má lọ tẹ́ kàn rẹ́ra sílẹ̀ kó bà lè yẹ kalẹ̀. Má lọ gapá pé kò tiẹ̀ sírú ẹ̀ mọ́. Àpọ́n máa ń pààyàn, ó máa ń tẹ́ nípa nígbẹ̀yìn.
Ìgbéraga ló máa ń síwájú ìparun.
Portable, báyé bá fẹ́yàn náà máa ń pọnyàn ó lápọ́nlé. Wọ́n ti fẹ́ yànjú náà máa ń fúnyàn ó lápọ́nlé. Ìwọ tó fẹ́ràn ṣọ́ra ṣe òkó má lọ tẹ́. Kan rẹ́rá sílẹ̀ kó bà lè yẹ kalẹ̀. Àpọ́n máa ń pààyàn, ó máa ń tẹ́ nípa nígbẹ̀yìn. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Báyé bá fẹ́yàn náà máa ń pọnyàn ó lápọ́njù. Ìwọ tó fẹ́ràn ṣọ́ra ṣe òkó má lọ tẹ́. Kan rẹ́rá sílẹ̀ kó bà lè yẹ kalẹ̀.
Àlọ́ kápá pé kò tiẹ̀ sí irú ẹ̀ mọ́. Àpọ́n máa ń pààyàn, ó máa ń
tẹ̀yìn gan nígbẹ̀yìn. Ìgbéraga ló máa síwájú ìparun.
Sọ́rí wọn lẹ́yìn ká àjù orin lọ́mọ.
Ìdẹ́lẹ́gbẹ́.
Sọ̀díkì mo tún ti ṣe o. Wọn lẹ́yìn ká àjù orin lọ́mọ.
Portable Sọ̀díkì gbórin dé.
mo tún Ọmọ òní gọ̀gọ̀gọ̀ kan bú bàbá ẹ̀ kó wá káwọ́ gbéra. Èyí tó ṣe yìí, àfi kó lọ fẹnu gbolẹ̀ ní Lẹ́kí, kó fẹnu gbolẹ̀ níwájú ọba orin ká tó lè dáríjì.
Tó tún ti rí tó tún ti bá Saheed Òṣùpá fa nǹkan kan, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Irọ́, mi ò bá láyé fà o. Ọlọ́run mo fọlọ́ bá ṣẹlẹ̀ rí. Bọ̀ ẹ jẹ́ gbé débẹ̀. Ẹ mo kàn sọ máìkì mi ni nǹkan tí wọ́n bá ti pọ̀ jù lọ, ó yẹ kí wọ́n máa mójú kò bẹ̀. Ẹ̀gbọ́n mi, normal normal, artist ni mí, a máa ń yọ nínú olden days.
Of course.
Orin tó ti kọ tẹ́lẹ̀ látàyè láyé àtijọ́, òun là ń rí mí sí ni.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó yé mi.
So now, I use my own beat. I use my own chorus. I use my own verse. Four bar tí mo lò nù 100 bars wọn yẹn, just four bar yẹn, kò yẹ kó ní wọ́n lára débi kó máa ní kó lọ yọ. Ó tún wá jẹ́ beat mi ni mo lò. Ṣèbí àlàyé Aláàjì Pasuma Wonder, mo lórí wọn bíi mẹ́ta oríṣiríṣi, a máa ń yọ ǹjẹ́ máa ń jó ní aláyé yẹn dáadáa, máa ń yọ fáàsì wọn bíi three three four four bar.
Irọ́.
Tẹ́bà ṣé ẹ gbọ́? Pé bóyá mo sọ ọkọ̀ mi jáde pé music industry dẹ̀nu ní ọkọ tí àwọn onífújì máa ń ṣe fún wa tí ò dáa.
Mo wà pẹ̀lú ẹ.
Mo fẹ́ kọ̀, kí ló dé tó yẹ pé when hip hop artists drop, they use am dey sing Fuji, but tó bá yẹ pé hip hop artist ló lo orin yín, ẹni kọ́ take it down, why?
Ẹ sórí ibi tọ́rọ̀ yẹn dé dúró sí, ó ti yẹ, ó yẹ ọmọ tó ń sunkún, ó yẹ yẹ tó ń bẹ̀, ṣé ò ń gbádùn mi? Bóyá ó yẹ àlàyé náà bó ṣe sample orin àlàyé, ó ti yẹ bóyá àlàyé náà kàn expect pé ok, bóyá ń lọ, bóyá ń lọ kí.
I value who value me. Hello, ẹgbọ́n, preach for who preach for you.
But bóyá first time tí wàtá láyé lẹ́ẹ̀kàntà nìyẹn náà, ó mọ̀ pé àgbàlagbì lálàyé, ó ti yẹ mo ọmọ àgbàdẹ lálàyé, àgbà gangan dẹ̀ làwọn ọmọ ìwà yẹn, ó ti yẹ.
Kí mi ni wọ́n ẹ mọ ipò lè pẹ́kun jẹ́.
Ó yẹ kó tiẹ̀ máa bá fà rárá, ó ti get point mi, ó ti yẹ.
Mo ò bá wọn fà, mọ́ sọkàn mi ní ẹ wọ ẹjẹ́ gbé débẹ̀. Ọlọ́run rán mi sí wọn pé kí n sọ fún wọn pé kó sọ fáwọn distributor wọn pé wọn gbọ́dọ̀ yọ orin mi o, because nǹkan tó fẹ́ jẹ ni mò ń wá. Orin yẹn wà ní orin tí mo fi yáwó láti yẹ.
Ó ní tí fà fi ṣe, ó ní tí fà fi ṣe, ṣé ò ń gbádùn mi? Ṣùgbọ́n ibi tó bá wà
Ó ní ẹ sọ fún aláyé Saheed Òṣùpá pé wọn gbọ́dọ̀ yọ, pé ifá kan náà látẹ o. Ìlú mi láti tẹfá o, ìlóbí láti tẹfá, ọmọ ìlóbí ni mí, ọmọ ìlóbí pọ́npẹ́lẹ́ lóbí.
Ìwọ lọ yọjú sálàyé.
Kọ́dà mi mọ́mọ́ tọ́.
Máa gbọ́.
I love him, that's why I use his hand lyrics.
I happy say you dey talk am like that. Ó ti yẹ, but ìwọ lọ yọjú sálàyé.
I love him.
Ọ̀nà tó tọ́ nìyẹn, ó ti yẹ ọmọ lálọ́mí, ọmọ àgbà ni ẹ.
Onígbà
Ìwọ lọ yọjú sálàyé kó o lọ dì má láyé pé àá, kí ló ṣẹlẹ̀, kí ló dé gangan náà? Ah, ah, Ológo ni ló jẹ́ káwa náà yọ lára àgbẹ̀yìn jẹ́.
Ẹ máa lọ kí wọn. Àyà mi já ni ẹnu lọ́mọ, ẹnu ara ẹ ló máa fi gba ẹnu ara ẹ kalẹ̀. Tó bá jẹ́ pé mo sọ̀rọ̀ tí ó dẹ̀ má bínú, ó dẹ̀ ní kọ́ máa yọ mọ́.
Ìwọ fúnra ẹ Yọjú sálàyé, yọjú sálàyé, má fọ, ó ti yẹ aláyé làlàyé á máa jẹ́.
Ẹni kọ́ máa yọ. Ó ní bolo kaka, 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 bolo kaka. Ó ti dùn mọ́ ẹ. Bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka.
I love Nigeria. I love Nigeria. I love Nigeria. I love Nigeria, brother. I love Nigeria.
Nigeria love you too.
I love Nigeria. It's great people. I love Nigeria people. It's love.
We love you too. We love you too.
Mo fẹ́ ṣe promo ní orí pé ẹ̀gbọ́n ọlá pé bí mo ṣe háàdì ẹ̀yẹn onígbòhùn ní mọ́.
I love Nigeria. I love Nigeria. I love Nigeria. I love Nigeria people.
Bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka.
It's great. I love Nigeria.
Follow kàkà, follow kàkà, follow kàkà lẹ́ẹ̀kan.
Follow kaka,
Bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka, bolo kaka.
Jọ já já dànù, já dànù, má jẹ́ kó pàkúta sọ̀rọ̀ wa, ibi tá à ń sọ̀rọ̀ yẹn lọ, ó ṣe pàtàkì.
I love Nigeria.
Fans mi ó sọnù lápá abẹ onínú fùfù ni mí, ẹ ṣáà mọ̀, I don talk my mind, ó ti lọ náà nìyẹn. Ṣẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀ kọ́ má lọ gbẹ̀ǹkúlé, kọ́ má lọ fi gé orí ẹ̀, kọ́ má lọ sẹ́ orí ẹ̀, ẹ ṣáà mọ̀. Ẹ̀yin fans mi, tó bá rí bẹ́ẹ̀, dáríjì mi. King Saheed Òṣùpá, ọba orin, ẹ má bínú daddy mi. Ọ̀rọ̀ owó ló fẹ́ dájà lẹ̀. Kí ló ń bojú ọmọ ìyá jẹ́? Kí ló ń jẹ́ kí bàbá àtọmọ jà? Ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ owó orin òun ló fẹ́ dájà lẹ̀, because I want to collect the money ni mo gbọ́ pọ́n ní wọ́n ti yọ orin àbọ̀ fẹ́ yọ, òun ló ká mi lára. Ẹ má bínú sí mi. No go spoil for me and you.
God bless you, my daddy. Ọlọ́run sọ ẹ dà mí mọ́mọ́ tọ́, ẹ ṣáà mọ̀. Ẹ dà mí mọ́mọ́ tọ́, ẹ bá dà mí mọ́mọ́ tọ́ mi ní ọtí yín sọ́tọ̀ bá mi. God bless you, no go spoil for you. Saheed Òṣùpá, ọba orin, ọba orin tó ń kọ fújì. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi, mò ń ṣe dáadáa ńlé, òun ló dáa lálẹ́. Louis yẹn mo lò tó dáa lálẹ́, ẹ má bínú bá mi, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run sọ ẹ̀yin fans mi, ẹ bá ń bẹ̀ wọ́n o. Ẹ ṣáà mọ̀ ohun tí mo fẹ́ jẹ mò ń wá o. Ọlọ́run ní jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí. Ẹnà bàbá ẹkùn ò lè pẹ́kun jẹ́. Even gan ọmọ ẹkùn náà lè pa àbẹ́ jẹ. Àjọ ń promote ara wa ni. Àjọ ń dún búrú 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 mọ́ra wa ni. Orin là ń kọ. I do music for living, mo fi ń ga wù. Òwò ni, promotion náà ni. Ẹ máa gbé ṣòfò wa. Ẹ ń gbé ilé bẹ́ẹ̀ ni, ó tọ́ pínpín. Promotion ni, ó tọ́ pínpín, ó tọ́ kíntò.
Alájá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ má gbàgbé, ẹ click lórí subscribe button, ẹ bá ń like ẹ, kẹ́ ẹ bá ń share, ẹ bá ń pín kó délé kó dóko dáadáa. Ẹ ṣeun.